Mi ò lè ṣe báyìí fún mi.
Gbọ́ràn, ṣé máa jẹ́ ń sùn báyìí? Kí ló dé?
Má ṣe báyìí fún mi, ò lè ṣe báyìí fún mi náà.
Máa lọ sún visitors room, sọ fún mi kí ni ògbélé yìí dá olúwẹ̀ òkan lè tún sùn. Ìwọ ni gbogbo ìyọnu igan, kí ló dé?
No, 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 stop, stop. Why? Kí ló tó ṣe báyìí fún mi náà? Ah, ìyàwó ẹ̀ ni mo jẹ́ and right mi ni mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló tó lè fún mi ní ẹ̀tọ́ mi, nǹkan tí mo fẹ́ ni now? Ẹ̀tọ́ mi ni now. Why tó ṣe báyìí fún mi, please? I need you. Mo ti rí mood tí mo wà náà. Why tó ṣe báyìí? Ọbáfẹ́mi.